Ẹ ti rí kankan.
Wẹ́ẹ̀lì kankan.
Ìwà ẹ ti rí kankan.
Wẹ́ẹ̀lì kankan.
Ìwà ẹ ti rí kankan.
Ẹ̀rí kankan.
Ẹ ti rí kankan.
Yorùbá Swagger 24/7.
Ìgbádùn ramúramù pẹ̀lú gbogbo amúlùúdùn.
Ògo gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Unlimited entertainment.
Yorùbá Celebrities, ètò kan àrà ọ̀tọ̀. Yorùbá Celebrities, ìgbádùn rẹpẹtẹ pẹ̀lú àwọn èèkàn kàǹkàkàǹkà.
Tito Pento, Olúbùnmi Bazoum, original Land Cruiser.
Ẹ̀fọ́ mi nìyẹn o. Tó bá wí kẹ́kọ̀ọ́ jẹ́ kí n gbọ́.
Yorùbá Celebrities.
Àwọn tó wọ̀n mí tipẹ́ tó jẹ́ pé tipẹ́tipẹ́ náà ti máa ń gbádùn àwọn ni ó má jí sòrò ọmọ sábà mi lọ.
Ẹ máa gbádùn Gbẹ́ngà Adéwùsì.
Yorùbá Celebrities, ìgbádùn rẹpẹtẹ pẹ̀lú àwọn èèkàn kàǹkàkàǹkà, gbajúgbajà, akọni òṣèré, olóṣèlú àti ìlúmọ̀ọ́ká gbogbo. Yorùbá Celebrities, Yorùbá Celebrities, ìrántí àwọn akọni òṣèré olókìkí.
Lọ́jọ́ títa bàbá kú, á ní kán bá wọn òtútù o, kán bá wọn wá bára wọn òtútù o, ṣọ̀pọ̀ṣọ̀pọ̀. Tùmí ní gòdògòdò kí n bá tèmi rògòdó lé o, bára wájú bá yọ ọwọ́n amúkẹ́sẹ̀ wọn máa fi kẹ́sìn lóró. Òbí ń jà ní mi ọmọ alódò ọmọ olùfisí àbí kí n lọ sí tọ̀yọ́ Aláàfin.
Ẹ bá ń lọ sí tọ̀yọ́ Aláàfin, ẹ bá ń lọ sí tọ̀yọ́ Aláàfin.
Ọmọ Ládìgbòlú ní mí Àyìndé olówó kun ọ̀la nídìílé mọ́ọ́dà mi. Ládìgbòlú kan náà ní Ládìgbòlú ń jẹ lọ́jọ́kọ́jọ́ bó bá tọdún 25 ní ó Ládìgbòlú lọ́yọ́ Aláàfin.
Ẹ̀gbọ́n mi kan rèé, kò ní yẹ̀ lẹ́yìn mi lágbára Ọlọ́run, kò dẹ̀ ní rẹ̀, ayé ò ní gbóhùn ẹ̀, ó máa pẹ́ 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 pẹ́, kò ní yarọ, kò dẹ̀ ní dẹ́tẹ̀. Ẹ wàá máa ṣe pẹ́, nǹkan ò ní ṣe ẹ́, wàá dàgbà wàá dàgbó, wàá dàgbà wàá dàgbó, nǹkan ò ní ṣe ẹ́. Máa kó kó ṣẹ àṣẹ, ẹ pé kó ṣẹ àṣẹ, ẹ pé kó ṣẹ àṣẹ. Ọdẹ rògbò ọdẹ pẹ̀rọ, ẹran kìlọ̀ ọdẹ pa, ẹran pẹ̀rọ kété, ikú aré ẹ kété, àrùn aré ẹ kété, òní ká àgbákò, ọmọ ẹ ò níyàn kú o, aya ẹ ò níyàn kú o. Bàbá odò òdì o, bàbá odò òdì o, bàbá Síkírù odò òdì o, bàbá odò òdì o, Síkírù odò òdì o, bàbá odò òdì o, bàbá.
Yorùbá Celebrities.
Gbogbo Yorùbá celebrities, ẹ jẹ́ ká jọ gbádùn ara wa. King of Kings, kàbíyèsí rẹ̀ o, ọba àwọn ọba, ọba táwọn ẹni mímọ́ sọ̀rọ̀ rẹ̀ kó tó wá sáyé. Ìwọ ni sóòmẹ̀tì mi, Ọlọ́run àwọn ọmọ ogun. Torí wọ́n lárẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ. Ṣé bẹ́yìn náà ló gbẹ́lẹ́ṣẹ̀ wà là, ẹ̀yin náà ló ní gbogbo ògo. Ojúbìnrin tó kí tó rògò lò láyé, ìyà jẹ́ púpọ̀ sí mi lára kí tó dolókìkí láyé mi. Tó tó ọlá rẹ̀, tó tó ọlá rẹ̀, ọba tó fi òpè dààmú ọlọ́gbọ́n o, tó tó ọlá rẹ̀. Ojúbìnrin tó kí tó rògò lò láyé, ìyà jẹ́ púpọ̀ sí mi lára kí n tó dolókìkí láyé mi. Ìgbà kan rí àti jẹun dọ̀ràn, mi ò rẹ oúnjẹ òòjọ́ jẹ́, àti wọn ṣọ́ dọ̀ràn, kódà mi ò rówó léèwé san. Ọdún 7 lórí rìn táwọn ṣe fáìn bàrà ká tó jẹun. Ìgbà yẹn tèmi wá kìsà láláì rolùrànlọ́wọ́ kankan. Kò sílé kò sí ibùgbé, kò sára kò sẹ́nì kankan.
Àwọn ọ̀rẹ́ mi ládùúgbò gbogbo wọn ń wò mí bí elébi. Aṣọ́kùtà ìmọ̀lẹ́ kan sílẹ̀, àṣẹ yóò di pàtàkì igunlé. Èmi ẹni tá rò pé kò lè pàgọ́, àṣẹ máa padà kọ́lé alárinrin. Bọ́lọ́run bá sọ pé á dára, nobody can say no. Ìbẹ̀rù Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ ni mo bà. Ọba mímọ́ Jehovah mo bẹ̀rù rẹ. Bàbá mi mo bẹ̀rù, ẹ̀rù rẹ ń bà mí. Báyìí ṣe tó kó sóbà tó dàbí rẹ. Tó tó ọlá rẹ, tó tó ọlá rẹ. Ọba tó fi òpè ìdààmú ọlọ́gbọ́n, tó tó ọlá rẹ. Àṣé mo tún lè dìde láyé. Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ ni mo bà. Ọba mímọ́ Jehovah mo bẹ̀rù rẹ. Bàbá mi mo bẹ̀rù, ẹ̀rù rẹ ń bà mí. Báyìí ṣe tó kò sóbà tó dàbí rẹ. Báyìí ṣe tó kò sóbà tó dàbí rẹ. Báyìí ṣe tó kò sóbà tó dàbí rẹ. Pẹ̀lú gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí mi láyé, pẹ̀lú gbogbo èrò taro ní pínrò sí mi, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti sọ sí mi tẹ́lẹ̀, àṣé wípé máa dìde láyé. Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ ni mo bà. Ọba mímọ́ Jehovah mo bẹ̀rù rẹ. Bàbá mi mo bẹ̀rù, ẹ̀rù rẹ ń bà mí. Báyìí ṣe tó kò sọ́ba tó dàbí rẹ. Mo ṣe ní pé kó má ṣe gbérí mọ́, kó má ṣe dìde mọ́. Mo ṣe wípé kó má ṣe gbérí mọ́, kó má ṣe dìde mọ́. Gbogbo ogun tọ́lọ́run ti ṣẹ́ lórí mi, kó má ṣe gbérí mọ́, kó má ṣe gbérí mọ́ o, kó má ṣe dìde mọ́ o. Gbogbo ogun tọ́lọ́run ti ṣẹ́ láyé mi, kó má ṣe gbérí mọ́, kó má ṣe gbérí mọ́, kó má ṣe dìde mọ́. Gbogbo ogun tọ́lọ́run ti ṣẹ́ láyé ẹ, kó má ṣe gbérí mọ́. Torí èmi lọ́mọ aláṣẹ o, bàbá mi ló pàṣẹ, àwa ò fẹ́ bànújẹ́. Bàbá mi ló pàṣẹ, àwa ò fòṣì láyé wa. Bàbá mi ló pàṣẹ.
Introduction. My name is Lanre Teriba. Atorishi, this is my dance song. Sing hallelujah. Everybody come and sing hallelujah. Ó ṣe mí láàánú. Ọlọ́run ó máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Tó ṣe mí láàánú. Ó ṣe mí láàánú. Ọlọ́run máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èmi máa polongo rẹ̀ fáráyé. Introduction. My name is Lanre Teriba. Atorishi, this is my dance song. Sing hallelujah. Everybody come and sing hallelujah. Hallelujah. Hallelujah.
Mama. Hello, sir. Please, I'd like to take your question.
Okay. Yes, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé mi àti títí ọjọ́ òní àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ pé Ọlọ́run jẹ́ kí orúkọ yẹn sì wà sókè síbẹ̀ sí. Ọ̀tá gbógun lọ́tún lósì, ṣùgbọ́n Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀ pé òun ni Ọlọ́run. Ẹ̀rẹ̀ mọ̀ pé ẹni tọ́lọ́run bá pè ló yan, ẹni tó yàn ló ṣe lógo. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá fún pé adájọ́ ẹ̀ ní ọjọ́ dẹ̀ pé. Mo dẹ̀ dúpẹ́ lórí gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wá látòkè òkun, àwọn tó wà Nàìjíríà lọ́tún lósì, mo dúpẹ́ lórí gbogbo wọn.
Adéoyè Adéwálé Ẹlẹ́ṣọ̀ lórúkọ mi.
Àásù tó ń béèrè ní wọ́n mọ tí wọ́n wá sí fúnra rẹ̀. Ní tá à ń ṣe rè gbogbo àìtìmọ̀. À ń bára rè.
À ń launch new record wa, hallelujah, God has been faithful. So àwa dájọ́, Ọlọ́run ló jẹ́ kí ọjọ́ kò.
Afternoon, Yoruba. My name is Shola Demi, Lanre's friend. We're having our album launch, and thank God it's a huge success today. I've been looking forward to this. I'm so, so happy and glorious to God for that. Success, success, greatness in life, good things.
Mo mọ̀ pé àwọn èèyàn máa rí nǹkan tó yàtọ̀ lénìí.
Bọ̀dà Láńre ọ̀rẹ́ ni wá, àbúrò mi tún ni. Ẹ àná kò sí dáa ní fún jàdúrà lọ ní agbára Ọlọ́run. Ọlọ́run àgbọ̀wọ̀ ẹ̀ sókè ju bó ṣe wà yẹn lọ.
A lot of people, a lot of things, a lot of olórin jàǹkànjàǹkàn ló máa ṣeré lénìí.
All right.
Tó ń dẹ̀ pé àwọn èèyàn máa gbádùn ara wọn gan lénìí.
Ẹ ojú wọn ò ní fọ́nà ni wọ́n á máa gbádùn àwọn tó máa ra sinimá wa. Ọlọ́run ní jẹ́ kó wọn àjọ pẹ́ fún wa. Ẹ ṣé.
Orúkọ mi ni Alimat Ọlágòkè. A wá ṣe launching broda wa, godfather wa, Lanre Tẹríba. Èmi tiẹ̀ like orin wọn torí ìgbà míì tí máa ń gbórin wọn, tí máa ń ronú báyìí, ó máa pàrònú mi rẹ́ ni. Inú mi máa ń dùn gan tí máa ń gbórin wọn. Mo dẹ̀ like wọn gan. It's very very humble and nice. Àtòrí ṣe orí mi ò gbọ́dọ̀ burú o. Ṣé mẹ́ni Ọlọ́run pé lọ́lọ́run yan.
Orúkọ mi ni Ọlátúnjí ọmọ Tẹríba. Nǹkan tí Lanre ṣe lọ́jọ́ tó ní nǹkan ńlá ni o. Tẹ bá wọnú ilé sí ẹrí èrò bó ṣe pọ̀ lọ́tún bó ṣe pọ̀ lósì torí ìta nítorí Lanre Tẹríba náà ni. Ọmọ yẹn ọmọ alálùbáríkà ni, àwòkọ́ṣe ọmọ ni. Àmọ̀ràn tó yẹ kí n ti fún mọ́mí wa ti fún kó tó kú. Àwọn àmọ̀ràn náà ni pé kó máa ní tẹríba tó dẹ̀ ní.
Gbogbo èèyàn máa ń pè mí ní Bùnmi Alájẹ. Hallelujah lórúkọ orin táwa launch níbí lẹ́nu látòrí àtóríṣe látijọ́ bẹ̀rẹ̀. Ẹ wò ó ní iṣẹ́ ìyanu, ẹ wò ó ní iṣẹ́ ìyanu, ẹ wò ó ní iṣẹ́ ìyanu o. Ó bà mí yọ láwọ̀ sọmọ, ẹ wò ó ní iṣẹ́ ìyanu.
Launching album of Atorise, Hallelujah, yeah. Thank you. It was my friend that invited me anyway, but I know him because I know him now, he's a popular person, isn't it? Àdúrà náà ni k'Ọlọ́run túbọ̀ máa wà pẹ̀lú wọn, kó má rí wàhálà.
My name is Olori Bolanle Sidikat Rufai. For the launching of Atorise, his new album, yeah. Hallelujah. Thank you. Evangelist Lanre is a very, very humble guy. He's a good person. As in, he's down to earth.
So torí pé Atóríṣe èèyàn dáadáa ni, nǹkan tó fà á tí mo fi wà ń bí nìyẹn. So mo láti bóníre yọ̀ kí n bóníre jó, torí jọ́ tèmi náà bá máa ṣe nǹkan re. Ah, ìyanu àṣẹlẹ̀ ni. Ìyanu àṣẹlẹ̀ àgbèsè ayọ̀ oṣù ọjù ló fi jẹ́ pé orin Sùlẹ́mọ̀nà kó ṣe nìkan dájó dájó dájó. Ó yá Sùlẹ́mọ̀nà ìdùnnú alákọ̀ọ́là àtòní jẹ́nẹ́rà akilẹ̀ tí wọ́n ń sọ tó ń kilẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílé ní lóko.
Ẹ mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ra rẹ́kọ̀dù mi lókè lọ́tún lósì. Ẹ ṣé gan-an, ẹ ṣé, ẹ kú ìfẹ́ tẹ́ni sí Lanre Tẹríba. Èmi náà mo dẹ̀ máa make sure pé mo ní disappoint you. Ẹ ṣé gan-an, thank you, I really appreciate every one of you.
Kábíyèsí rẹ, ọba tó gun ìjì lẹ́ṣin, adé ògo lórí rẹ, bàtà ògo lẹ́sẹ̀, aṣọ ògo ní gbogbo ara rẹ. Ọba tó ráyé rọrùn lẹ́ẹ̀kan ṣoṣo, tàlàbà fi ọ́ wé, ta lẹni tí ó lè bá ọ dọ́gba? Ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí ẹni. Kábíyèsí rẹ, kábíyèsí rẹ, ọba tó fi òpin ìdààmú wọn lọ. Kábíyèsí rẹ, Ọlọ́run ìbẹ̀rù, Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ ni mo bá. Ọba mímọ́ Jèhófà, mo bẹ̀rù rẹ. Ọlọ́run o, bàbá mi ìbẹ̀rù, ẹ̀rù rẹ ń bà mí. Àìṣe tó kò sọ́ba tó dàbí rẹ. Ọlọ́run ìbẹ̀rù, Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ ni mo bá. Ọba mímọ́ Jèhófà, mo bẹ̀rù rẹ. Bàbá mi ìbẹ̀rù, ẹ̀rù rẹ ń bà Kò sọ́ba tó dàbí rẹ̀. Ojú mi rí tó kí tó rògòlò láyé. Ìyà jẹ́ púpọ̀ sí mi lára kí n tó dolókìkí láyé mi. Ìgbà kan rí àti jẹun dọ̀rọ̀, mi ò rówó àti rà para, àti wọṣọ dọ̀rọ̀ títí ẹ̀rọ oúnjẹ òòjọ́ jẹ́. Ọdún 7 lórí mi tá ń ṣe fáìpara ká tó jẹun. Ìgbà yẹn tèmi wá kìsà láláì rolùrànlọ́wọ́ kankan. Kò sílé, kò sí ibùgbé, kò sára, kò sẹ́nìkan. Àwọn ọ̀rẹ́ mi ládùúgbò gbogbo wọn ń wò mí bí elébi. Òkúta ìmọ̀lé kan sílẹ̀ ó wá di pàtàkì igunlé. Èmi ẹni tá rò pé kò lè gbàgọ́ tí mo wá padà kọ́lé alárinrin. Tọ́lọ́run bá sọ wípé á dára, nobody can say no. Ìbẹ̀rù. Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ̀ ni mo bá. Ọba mímọ́ Jèhófà mo bẹ̀rù rẹ̀. Ọlọ́run o, bàbá mi ìbẹ̀rù, ẹ̀rù rẹ̀ ń bà mí. Àìṣètò kò sọ́ba tó dàbí rẹ̀. Ọlọ́run ìbẹ̀rù, Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ̀ ni mo bá. Ọba mímọ́ Jèhófà mo bẹ̀rù rẹ̀. Bàbá mi ìbẹ̀rù, ẹ̀rù rẹ̀ ń bà mí. Àìṣètò kò sọ́ba tó dàbí rẹ̀. Ìwọ ló gbé mi dìde láyé. Ìwọ ṣá ló gbé mi dìde láyé. Pẹ̀lú gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí mi láyé. Pẹ̀lú gbogbo èrò tààrò ní pérò sí mi. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti sọ sí mi tẹ́lẹ̀. Ìwọ ṣá ló gbé mi dìde láyé. Ọlọ́run bàbá gbà, iṣẹ́ rẹ̀ kọjá òye mi. Ẹ̀yin lẹ ṣẹ̀dá omi ọ̀sà tí n kò mọbi tó ti wá. Ẹ ṣẹ̀dá omi òkun tí n kò mọ díẹ̀ òye. Ẹ tún bí ní sí òní, ẹ tún ga jù orílẹ̀-èdè lọ. Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ̀, Olúwa? Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ̀ ni mo bá. Ọba mímọ́, ọba mímọ́ Jèhófà mo bẹ̀rù rẹ̀. Ọlọ́run o, bàbá mi ìbẹ̀rù, ẹ̀rù rẹ̀ ń bà mí. Báyìí ṣe tó, báyìí ṣe tó, kò sọ́ba tó dàbí rẹ̀. Ọlọ́run ìbẹ̀rù, Ọlọ́run ìbẹ̀rù, Ọlọ́run mo bẹ̀rù. Ọba mímọ́, Jèhófà mo bẹ̀rù rẹ̀. Bàbá mi ìbẹ̀rù, ẹ̀rù rẹ̀ ń bà mí. Báyìí ṣe tó, kò sọ́ba tó dàbí rẹ̀. Do you know I have a God that can make the blind to see? Do you know I have a God that can make the deaf to hear? Rose of Sharon, Jehovah Jireh can also make the lame to walk. Lord, I know it's full of mystery, I know. You are the king, and no one shall be like you. Lord, I know it's bigger than the ocean. Lord, I know it's wider than the sea. You are mightier than the mighty man. You are greater than the greatest. Lọ́jọ́ mo rí jẹ́, Olúwa látọ̀dọ̀ rẹ wá. Lọ́jọ́ mo rí mu, Olúwa látọ̀dọ̀ rẹ bọ̀. Ìbẹ̀rù. Ọlọ́run ìbẹ̀rù rẹ o. Ẹ̀rù rẹ ni mo bá. Ọba mímọ́ Jèhófà mo bẹ̀rù rẹ. Bàbá mi ìbẹ̀rù, ẹ̀rù rẹ ń bà mí. Àyè tó sọ́ba dàbí rẹ. Ọlọ́run o, Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ ni mo bá. Ọba mímọ́, Jèhófà mo bẹ̀rù rẹ. Ọlọ́run mo bẹ̀rù rẹ.
Bàbá mi bẹ̀rù ẹ̀rù rẹ̀ ń bà mí. Àìṣètò kò sọ́ba tó dàbí rẹ̀. Àìṣètò báyé ṣètò kò sọ́ba tó dàbí rẹ̀. Ìyẹn àìṣètò ìyẹn tó dàbí rẹ̀. Ìyẹn olùtùnú ọ̀run. Àìṣètò kò sọ́ba sí ọ dàbí rẹ̀. Sí ọ olùtùnú. Àìṣètò kò sọ́ba tó dàbí rẹ̀. Ọba tí ó jẹ́ káyọ̀ torí mi rẹ̀ lọ́kùn sí i. Èmi ò ní fọwọ́ sọ̀yà bàbára mi ló mú mi wà láyé. Torí èmi tí mo wà láàyè àánú ńlá ni mo rí. Oore ọ̀fẹ́ tó ju oore ọ̀fẹ́ lọ ló ń gbé mi ró. Oògùn fìlà ẹ̀ lárí, bàtà ẹ̀ lárí. Ẹ pàdé wa ní mọ́ṣúárì, ọba tó jẹ́ kó jẹ́ tèmi tiẹ̀. Ọba tó tóbi títí tó fi títóbi rẹ̀ níbi lára. Ọlọ́run tèmi pé tí ó pẹ́ nìkankan nínú wa. Ẹ wá rí níwájú ọba tí ń jẹ èmi ni, èmi ni máa ń ṣe bẹ̀rù Ọlọ́run àwọn alágbára. Ọba tó sọ gbódìlé, Ọlọ́run mi tó sọ gbẹ̀dìgbòrò, Ọlọ́run àwọn ọmọ ogun. Sí ọ olùtùnú ọ̀run. Ìyẹn olùtùnú ọ̀run.
Àtúntún tó àtúnfara ti àtúntún
Àtọ́fara ti bí òkè. Àtúntò àtọ́fara ti bí òkè.
ìbà Ọlọ́run lèmi kọ́kọ́ dá.
Lọ́kọ́dá.
Ọba lóní, ọba lánàá, ọba títí ayé nípa.
Ọba títí ayé nípẹ̀kún.
Ọba tó ń jẹ mímọ́, tó wọ mímọ́, tó sọ mímọ́, tó fi mímọ́ bọ́ra bí aṣọ. Bàbá mi tó jókòó níbi àlà tó wọṣọ àlà tó fọṣọ àlà.
Lókè ní àlá tó wọṣọ àlà tó fọṣọ àlà bóra bí aṣọ.
Ó agbára
Ọ̀rá ńlá ló wọ̀ bí aṣọ o.
oníbú ọ̀rẹ́.
Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Oníbú ọ̀rẹ́. Báwo la bá ti fẹ́ ọ̀tọ̀ o? Oníbú ọ̀rẹ́.
Gbogbo yín mo kí lọ kọ̀ọ̀kan ẹkún àgbòdìdé. Ojú tẹ́ fi ń wo mi ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Òṣùpá ayọ̀ tó tàn yín okó má ṣe wọ̀ kókó. Àwòrán abániṣó gbọ́dọ̀ fàwọ̀ abániṣó gbọ́dọ̀ yá. Ọlọ́run gébẹ̀ làdómẹ̀. Àǹgẹ̀lì tọ́lọ́run rán sí mi. Olùṣọ́ Jésù kò ṣe
Ṣé púpọ̀ lọ́rọ̀ ẹ ọmọ àdómẹ́?
ìbàrẹ̀ ọmọ. Gbogbo yín mo kí lọ kọ̀ọ̀kan. Gbogbo yín mo kí lọ kọ̀ọ̀kan.
Òkè lọ kọ̀ọ̀kan.
Ẹni a bá ṣe lóore tí ò dúpẹ́ orí rẹ̀, ò dàbí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ. Ọlásùnkànmí mo kí ẹ, ilẹ̀ ara bá ń bí. Àwòrán bá ní ṣó gbọ́dọ̀ fáwọn bá ní ṣó gbọ́dọ̀ yá. Ara bá ń bí. Ohun tí mo fi wọ́n kéṣù máa bàbẹ̀ jẹ́. Bọ́lájí ọmọ pìtàn ṣàmágbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ẹ bá mi kí bàbá ọlọ́mọ. Tóyìn ọmọ mọ́tò ṣọ́wọ́ 60 by 120 bàbá wa. Èrò bá mi tọ́jú Báyọ̀ wá. Ẹ bá mi kí bàbá ìtùnú. Adúró tènìyàn lójú ogun. Tímọ́tímọ́ ọmọ tọ̀ṣọ́ ọkọ̀ iná rosùn. Babátúndé Àkànní kú ìkàlẹ̀ gbogbo ara mo fi kí ẹ. Olórí oko. Ìlẹ́dẹ́lẹ́gò òrìṣà máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Méjọ máa jẹ́ kó dùn mí. Ọlọ́ládé gbajúmọ̀ mi ni.
Délé ọmọ àgbéyọ. Aláṣẹ Prodego ẹrù tó jòwó ẹ̀ lọ. Olórí oko. Bàbá mi ṣàmà gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Aláṣẹ Amado Hotel. Méjọ máa jẹ́ kó dùn mí o, bàbá ọmọ alátìlẹ́yìn ọmọ. Bàbá mi tó wo mi ṣùṣù tó kọ́ Amado Hall fún mi. Ẹni abáṣe lóde tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ́dún. Àṣẹ Lẹ́dùnmarè ni ọba tó ní gbogbo ògo. Ọlọ́run ọmọ Fátóyìnbó wí kalẹ̀ gbogbo ara mo fi kí ẹ. Èmi ò mọ̀ o,
Èmi ò mọ̀.
Èmi ò mọ̀ o,
Èmi ò mọ̀. Ọ̀gángan.
Méjọ
Ọ̀gángan. Ibi tí n bá ti mọ̀ bẹ́ẹ̀ wá.
Agogo. Gbogbo ẹ̀yin tẹ́gbọ́ tẹ́ wá, gbogbo yín mo kí lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Thank you.
Kí ni máa fi sún rere bàbá? Olúlu, kí ni máa fi sún rere ọmọ? Sẹ́kọ̀, kí ni máa fi sún rere Anos, kìkìdá
Ẹ̀mí mímọ́. Ọpẹ́ ló yẹ ọ́.
Nẹ́yọ̀, kí ni máa fi sún Easy Travels, kí ni máa fi sún
Oore rẹ̀ bàbá. Oore rẹ̀ ọmọ.
Lọ́lá,
Kí ni máa fi sún oore rẹ̀ ẹ̀mí mímọ́? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Ọlọ́run bí ọdún Adébọ̀ wálé o. Délé Gold.
Ọlọ́run bí ọdún Adébọ̀ wálé.
Aláṣẹ lálítọ̀ tó ń bẹ ní Àbújá. Mẹ́jọ má jẹ́ kó dùn mí o, Ọlọ́ládé gbajúmọ̀ mi. Aláṣẹ lálítọ̀ tó ń bẹ ní Àbújá. Lọ́lá àràǹbádá Tóyìn bàbá mi owó ní oúnjẹ.
Àràǹbádá. Bàbá mi owó ní ó jẹ́.
Làbí. Àwọn tí lọ́lá àbúrò Bọ́lájí ọmọ pìtàn. Ẹ bá mi kí Mrs. Martins. Lọ́lá bèbí àwọ̀ Tóyìn tó máa tuntun nù. Lọ́lá ìbá ṣe pé mo mọ̀ délé
Oògùn láyé.
Tóyìn.
Èmi ò bá ti múra ìjà dání kí ló máa bọ̀ láyé.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Babátúndé Akànnì ATM olórí oko bàbá Babátúndé Ìdòwú oko ògbó. Yorùbá mi dájú Báyọ̀ wá lọ́lá gbogbo Àbújá. Ẹ bá mi kí Fákóredé. Délé ọmọ fúnfún ní jì bá mi kí Báyọ̀ wá bàbá tó ní ṣe. Wọ́n ṣèfò ti tán. Wọ́n ṣèfò
ti parí. Wọ́n ṣèfò ti tán. Wọ́n ṣèfò ti parí. Ọ̀nà tó ní wá gbégbá ó tún jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tún wò.
Kúforí
Ẹ wò ó, Ọ̀la òtọ́ ọ̀la kò sẹ́yìn yọkùrẹ́ta.
Tóyìn àwọn lọ́lá. Ẹ bá mi kí Bọ́lá mi Jackson Bọ́lá Bọ́lá. Ìdòwú Elégùṣì bá mi kí ọmọ Kúforíjì. Ó ṣohun tuntun láyé
mi kò dáwọ́ dúró.
Àánú Ọ̀túnba Gani Adams.
Ni mo rí
Ó ṣohun Bọ́lájí tó.
tuntun láyé mi kò dáwọ́ Aráyé ọmọ mi yọ. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Bákòrèdé.
Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Lọ́lá.
Aráyé ọmọ mi yọ.
Ọ̀túnba Gani Adams àmàgbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọ̀túnba èmi ò mọ̀.
Èmi ò mọ̀.
Mo mọ̀ pé bàbá mi máa ń fún mi ní dọ́là tí bá ti ń ṣeré. Ọ̀túnba èmi ò mọ̀.
Èmi ò mọ̀. Ọ̀gángan. Ọ̀gángan.
Ọ̀túnba
Ibi tí n bá ti mọ̀ bẹ́ẹ̀ ni wá.
Gbogbo Elégùṣì gbogbo yín mo kí lẹ́yọ̀ kan. Ṣàfikẹ́ àmì kí lọ́lá lọ́lá gbogbo.
O.
Ṣàfikẹ́.
Andos ọmọ Láwálé. Lọ́lá gbogbo Àbújá. Bá mi kí Ṣàfikẹ́ tó ná. Ẹ bá mi kí Bàṣírá. Òyìnbó elépo lóde rè lọ́lá gbogbo Àbújá. Ó yá bọ́lọ́run bá lè tẹ̀ olú ọmọ ó láwọn
Rí ọ̀tá mi bá ara kan tí mo fẹ́ dá.
Ẹ̀ka hallelujah.
Ale, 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 ale,
Ados ẹ̀ka hallelujah.
Ale, ale, ale,
Ọláwálé Ados ẹ̀ka hallelujah.
Ale, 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 ale.
Èèyàn tẹ̀ tí mú sí olú ọmọ. Wálé ó ṣe mí
láàánú. Apolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Apolongo rẹ̀ báyé
Ó ṣe mí láàánú Bọ́lájí pẹ̀tọ̀.
Ó ṣe mí láàánú.
Àwọn Tandos Ọláwálé.
Apolongo rẹ̀.
Ọláwálé.
Ọba tó ṣe mí láàánú. Apolongo rẹ̀ báyé yọ.
Ọláwálé mi Andos ló náwó. Ọláwálé gbẹ̀yàn kan bú ẹ.
Ó sọ̀rọ̀.
Ìwọ máa wò wọ́n níran. Ohun tó bá wẹ lẹ́nu ló lè sọ. Àròyé ní iṣẹ́ ìbá kà wọ́n. Wálé mi ò mọ ohun tó pé ó ṣe o. Andos
Mi ò mọ ọpẹ́ ó ṣe.
Àwo Tolú ọmọ.
Mi ò mọ ọpẹ́ ó ṣe o.
Àwo Tàfàṣẹ́kò.
Mi ò mọ ọpẹ́ ó ṣe. Ogun yọ lẹ́lẹ́, òkè fọ́ ọ̀rẹ́ rẹ̀.
Fúnkẹ́.
Ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tó lọ.
Ọláwálé.
Orúkọ lẹ́bẹ̀, òkè fọ́ ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tó lọ.
Andos Ọláwálé.
Ó fọ̀rẹ́ fọ̀rẹ́, ọ̀rẹ́ ò dá ẹ lóhùn.
Andos.
Mi ò mọ ọpẹ́ ó ṣe.
Ọláwálé bàbá mi tọ́jú Fúnkẹ́. Ọláwálé mi Andos tó nà. Èèyàn tó yin ọmọ mọ́tòṣọ́ o, 60 by 120 bàbá torí ṣe. Fẹ́mi ọmọ Akínyadé, ẹ̀ṣọ́ máa gbẹ́sẹ̀ ní kankan, ẹ bá mi tọ́jú Andos Ọláwálé. Ẹrù tó jówó ẹ̀ lọ ní Andos. I am Zat. Bá mi tọ́jú I am Zat. Àwọn tààrà bá ń bí. Fúnkẹ́ kan bèbí tó náà. Bá mi tọ́jú àyà Gbénga Stóríà. Èèyàn tó yin ọmọ tọ̀ṣọ́ o, Bọ́lájí ọmọ Pìtàn, ìgbó gbáyé.
Ìtẹ̀mọ́ ọ̀dọ̀ tẹríba fún Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dìde kẹ́yìn Olúwa.
Wọ́n gbọ́ Fúnkẹ́ bèbí. Pásítọ̀ Bíọ́dún.
Hallelujah sí orin wa. Hallelujah wà nínú ìjọ wa.
Àwọn pásítọ̀ bá ń kọ́lé.
Ìyá yìí fẹ́, ìyá yìí bọ̀, wọ́n tẹríba fún Olúwa.
Ọlọ́run bí ọdún àdìbò wálé o, Bọ́lájí Pìtàn.
Ọlọ́run bí ọdún Adébọ̀ wálé.
Bọ́lájí. Ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe fáwọn tí.
Ìlú Kánádà ni wọ́n ti ṣe.
Olólù ayé lòun máa jó kárí alẹ́ yìí. Bọ́lájí ọ̀nà tọ̀lọ́ pásítọ̀ Láre.
Ẹni ṣe iṣẹ́ rẹ̀.
Pásítọ̀
Ọ̀nà rẹ̀ nípa àwọn àmàlí
I am Zat. Alẹ́ gbàgbọ́.
aláìgbàgbọ́.
Láre bá kọ́lé.
Ọkọ̀ ṣẹ́ Olúwa.
Sáwòjò.
Ìgbà wa tán, Olúwa kan.
Bọ́lájí.
A kì yóò gbogbo láyé.
Alágbára lọ́lọ́run mi. Ọmọ Pìtàn bá mi tọ́jú Ayamzat. Ilé àyà sóríà ẹ bá mi kí Pásọ Láre bá ń kọ́lé. Aláyọ̀ ti Ọmọ Pìtàn.
Fáyọ̀dé. Aláyọ̀ ti Fáyọ̀dé. Àwọn ọmọ rẹ̀ bú sáyọ̀. Àwọn ọmọ rẹ̀ bú sáyọ̀.
Fẹ́mi.
Hallelujah ló wá yóò jẹ́ látòní sí ìsìlẹ̀.
Ayamzat. Àdúrà ló lè ṣe Pìtàn.
Àdúrà ló lè ṣe.
Ọjọ́ agbára náà
Tí ọ̀sán tó rú, lọ́sọ̀jọ́ mi mọ̀ pẹ̀lẹ́. Ìdáwọ́ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wo pẹ̀lú ní.
Àbí
Àwọn ẹyẹ wo pẹ̀lú ní.
Kò lè borí ìmọ́lẹ̀.
Òkùnkùn kò lè borí òṣùpá. Ìràwọ̀ méje ló forí balẹ̀.
Bí ọlá
Ojú ìjọ mímọ́.
Bọ́lájí mo dúpẹ́ wá gbé mi wọ̀.
Ọmọ Ọlọ́run.
Ìtọ́sọ́
Ọ̀run. Ó mọ̀lẹ́ lọ́rùn. Ìyàgbára rẹ̀ èmi láwùrẹ́. Àwọn ìgbésẹ̀ torí kò mẹ́rin.
Ọmọ pìtàn wá gbé mi wọ̀.
Ọmọ Ọlọ́run.
Ìtọ́sọ́ ọ̀run. Bọ́lájí Mrs.
Ó mọ̀lẹ́ lọ́rùn.
Martins àbí Lọ́lá o.
Ìyàgbára rẹ̀ èmi láwùrẹ́. Torí kò mẹ́rin àgbáyé.
Àdúrà ló jí òkú dìde. Àdúrà ló jí lẹ́kún ọdún. Lọ́lá tó Bọ́lájí ẹ̀mí ó ti wá.
Àdúrà Èlíjà.
Jọ̀wọ́
Gbọ́ àdúrà mi.
Olúwa.
Olúwa ọwọ́ ọmọ rẹ̀ dé.
Àdúrà lẹ́nu.
Àti gbóhùn ẹ̀bẹ̀ wá sí ọ. Gẹ́gẹ́ bí ó ti kọ́ àdúrà Èlíjà. Jọ̀wọ́ gbọ́ àdúrà mi.
Torí pé Sùlíyà kan ayé tó rò kan
Araba mi ò olóhùn yálò mọ́.
Olúwatóyìn
Ẹnjìnà Ọmọtọ́ṣọ́
60
by 120.
Mrs. Iwosu
Ẹnjìnà Ọmọtọ́ṣọ́.
Sego
Ọkọ̀ àìná òroso.
Kú
Ibi tó ti ń bọ̀ ẹ́. Àgbàná oníwọ̀bẹ̀.
Iwosu aṣọ
Aṣọ ìbora báwọn tí kò ní.
Iwosu
Irinṣẹ́ onídúró.
Mrs. Iwosu
Aṣọ ìbora báwọn tí kò ní. Irinṣẹ́ onídúró.
Ọmọ sẹ̀fẹ̀ Ọlọ́ládé gbajúmọ̀ mi ni. Mrs. Iwosu. Ẹ bá mi kí Babátúndé ATM number one. Bímbọ́lá orí ò gbọ́dọ̀ fọ́. Ìjọba àtòríṣe orí mi ò gbọ́dọ̀. Babátúndé
Àtòríṣe orí mi gbọ́dọ̀ dúró.
Babátúndé ṣá máa gbẹ́sẹ̀ ní kankan. Torí náà kó má pariwo jù, kó má pariwo, àkànní ń bẹ Kó má Bàbá ẹlẹ́mọ̀rọ̀.
Lójú àgọ́. pariwo jù. Kó má pariwo jù. Àkànní bẹ lójú àgọ́.
Babátúndé bó ṣe ń ṣe ni kò máa ṣe. Ariwo kan. Mo rántí ọjọ́ tí mo lọ rí Babátúndé ọmọ onílẹ̀. About 150 people ló rán lọ sí Mẹ́kà. Mo wá bí lérè wípé mo ní ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn. Ó ní àtúnṣe òun máa ń yan sàká òun fọlọ́wọn bá ní lòun ṣe máa ń rán wọn lọ sí Mẹ́kà. Túndé ọba tún gbèjà rẹ
Ó má padà lẹ́yìn ẹ̀.
Ó tún wá wo mi ṣùṣù, ó tún fún mi ní ₦1 million pé kí n lọ parí ilé mi. Ó ní kí n wá kó tiẹ̀ nílùú Àjà níbí. Túndé ohun tí mo fi ń wọ́n kéṣù máa. Àkànní Babátúndé. Túndé o, ẹ jẹ́ ìṣàdúrà kan fún Babátúndé. Ó ti ń dẹkùn dámọ́ bàbá máa fi èèyàn tá ń gé.
Ó ti dàgbò dàmọ́, bàbá má fi sọ̀rọ̀ rẹ̀.
Gbogbo Port Harcourt connection MJ ṣàmà gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọmọ nílẹ̀ 60 by 120 èèyàn tó yìn ọmọ tọ̀ṣọ́ tiwa. Ọlọ́run bá lè tẹ̀ MJ
Ọlọ́run ara kan tí kò fẹ́ dá.
Àdúrà ló lè ṣe.
Àdúrà ló lè ṣe.
Bùkà àdúrà ló lè ṣe.
Àdúrà ló lè ṣe.
Ilẹ̀ ń ṣú ilẹ̀ ń mọ́. Ọlọ́jọ́
kọjá ọjọ́ lọ.
Gbélé yìí bàbá wọ́jọ́ Wá tètè
orí mi. ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, má jẹ́ wáyé ọ̀sán.
Délé Genesis torí bùkátà
fẹ́ lẹ́yìn mi. Àwọn àbúrò yàtọ̀ lẹ́yìn mi. Mi ò jẹ́ fẹ́ ṣẹ́rù ẹgbẹ́ mọ́.
Genesis
Wọ́n sì fi retí ògo rẹ̀.
Israel
Wọ́n sì fi retí ògo rẹ̀.
Genesis gbọ́nà ìwọ
lọ́mọ aláṣẹ o, bàbá mi ló gbàṣẹ.
Tipẹ́tipẹ́ tí mo ti ń jìyà, ó pẹ́ bóyá mo sì máa jọ ọ̀rọ̀.
Ẹkún padà lẹ́kọ̀ọ́ ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ìṣòro ayé mi ò mo sì máa borí wọn.
Tipẹ́tipẹ́
tí mo ti ń jìyà, ó pẹ́ bóyá mo sì máa jọ ọ̀rọ̀.
Bí ọlá.
Ẹkún padà lẹ́kọ̀ọ́ ayọ̀ ń bọ̀ lówùrọ̀.
Yálà yìí.
Ìṣòro ayé mi ò mo sì máa borí wọn.
Bàbá o. Somebody say twile fún ìwọ làwa yìí, ìwọ làwa gbéga. Mo ní ọwọ́ méjì fẹ́ ọ̀kan, ìwọ làwa yìí, ìwọ làwa gbéga. Ìwọ làwa yìí, ìwọ làwa gbéga. Introduction. My name is Lanre Teriba. Atorishi, this is my dance song. Sing hallelujah. Everybody come and sing hallelujah. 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 Ó ṣe mí láàánú. Ọlọ́run ó máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Tó ṣe mí láàánú. Ó ṣe mí láàánú. Ọlọ́run máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa polongo rẹ̀ fáráyé. Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o.
Yorùbá celebrities, Yorùbá celebrities, Yorùbá celebrities.
Yorùbá celebrity.
Ẹ máa gbádùn Gbẹ́ngà Adéwùsì.
Àtòríṣe mo are reloaded. Ọlọ́run ní programmer mi. Ọlọ́run ní programmer mi. Ọlọ́run ní programmer mi. Ọba bí Ọlọ́run ò sí láyé. No king as God. No king as God. Ọba bí Ọlọ́run ò sí láyé. Gbogbo Yorùbá celebrities. Ọlọ́run ní programmer mi. Ọlọ́run ní programmer mi. Àtòríṣe mo are reloaded. Ọlọ́run ní programmer mi. Àtòríṣe mo are reloaded. Ọlọ́run ní programmer mi. When I was suffering in silence, but nobody know. Nothing keep on bothering me. No one seems to understand. Nature keep on cheating me. For every setback ẹ̀dá láyé, Ọlọ́run ní major comeback mi. Ọlọ́run ní major comeback mi. Ọlọ́run ní major comeback mi. For every setback ẹ̀dá láyé, Ọlọ́run ní major comeback mi. Àti ṣubú láti dìde, Ọlọ́run ní major comeback mi. Ọlọ́run ní major comeback mi. Ọlọ́run ní major comeback mi. Ó sì máa dára fún ẹ̀ mọ́ mọ́. Èmi sì máa rẹ́rìn ayọ̀ láyé mi. Bẹ́ẹ̀ mi bá ń bẹ, ìrètí ṣì wà, ọkàn mi balẹ̀. Ìwọ sì máa bá wọn rẹ́rìn ayọ̀. Ó sì máa dára fún mi mo mọ̀. Èmi sì máa rẹ́rìn ayọ̀ láyé mi. Bẹ́ẹ̀ mi bá ń bẹ, ìrètí ṣì wà, ọkàn mi balẹ̀. Èmi sì máa bá wọn rẹ́rìn ayọ̀. Ọlọ́run ní major comeback mi. Ọlọ́run ní major comeback mi. For every setback ẹ̀dá láyé, Ọlọ́run ní major comeback wá. Ẹ ké sónílé àtàrà àdúgbò, ó yá, celebrate yourself. Gbogbo Yorùbá celebrities, ó yá, celebrate yourself. I never believe I'll be celebrity. I never believe I'll be somebody. If you care to be somebody someday, celebrate yourself, ó yá. Ẹni tó ń lọ àtàwọn tó ń bọ̀, ó yá, celebrate yourself. Be you actor or actress, celebrate yourself. Akọrin ni ẹ ó ṣeré ní. Be you actor or Mr. Singer, ó yá, celebrate yourself. Celebrate yourself.
Ètò tó pọ̀ pọ̀ ṣíọ̀s ẹ ṣáàmọ̀ Sagalicious ẹ̀ ẹ̀fíìsì tó bad gan pẹ̀lú àwọn Yorùbá celebrities.
Fun time with Yoruba celebrities. Ẹ̀físì tó lè kẹ́ńkà sí àtòpọ̀pọ̀ ṣíọ̀s. Láàrin ọmọ Tẹríba.
Ó serious ó bá. Ẹ jẹ́ kó máa bọ̀ wá.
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 Àwọn tó máa ràn mí lọ.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá. Ẹ jẹ́ kó máa bọ̀ wá.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá o. Gbogbo àwọn tó
máa ràn wá lọ́wọ́, ẹ jẹ́ kó máa bọ̀ wá.
Láti Manchester.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá.
Bóyá láti Amẹ́ríkà.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá.
From Canada to Toronto.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá o.
Àwọn tó máa ràn wá lọ́wọ́, ẹ jẹ́ kó máa bọ̀ wá.
Mo ti sọ pé èmi ọmọ yín Lanre Tẹríba tí gbogbo yín mọ̀ sí Atóríṣe. Èmi kọ́ Ọlọ́run ni. Èmi kọ́ Ọlọ́run ni. Àwa kọ́ Ọlọ́run ni. Àwa kọ́ Ọlọ́run ni.
Àwa kọ́ o. Ọlọ́run ni.
Mo mọ̀ pé ó yí ọ̀pọ̀ èèyàn lẹ́nu pé ah ah, báwo ni Lanre Tẹríba ti fẹ́ ṣe ẹ gbọ́n wíríwìrì lẹ́nu mi lónìí.
Láàrin ọmọ Tẹríba Àtòríṣe. Fun time with Yoruba celebrities.
Ẹ tí ì rí nǹkan kan ó ga jù.
Mo mọ̀ pé wọ́n náà ń gbóhùn sókè báyìí.
Ẹ ṣáà mọ ọmọ tẹ́ ẹ Àbẹ ẹ múra o.
Àfi kí n múra gan o. Ah, kò tiẹ̀ kò sí bẹ̀rù.
Excuse me.
Tí n bá sí nílé fóṣù kan, oṣù 2.
Ǹbẹ́ mi ni.
Ètò ń lọ.
Ìgbà tí èso oògùn.
Ìwọ náà kọ́.
Ọlọ́run ni.
Ọlọ́run ọba ni.
You're the one I've been looking for. I don't know how to tell you, I don't know how to say that you're the one I've been searching for.
Soulmate, orin àtòríṣe tuntun Soulmate, latest release nìyẹn, Soulmate, fún gbogbo aláyẹyẹ ìgbéyàwó, orin ọpẹ́, orin ìyìnlógo àtòríṣe tuntun Soulmate.
Olólùfẹ́ mi, ìwọ lẹni tí ọkàn mi yàn.
Ìyàwó ilé ọkọ rẹ̀ ló ń lọ. Olúọ̀run yẹ á máa sìn ẹ́ lọ. Ọkọ ìyàwó olórùka ló fẹ́ o. Má ṣe jẹ́ kó mẹ́lòmíràn mọ́ ẹ o. Just remember, togetherness is the ultimate. Kẹ́nikẹ́ni má ṣe yà wá láyé o.
Àyànmọ́ mi ló jẹ́ olólùfẹ́. Destiny mi ni wọ́n jẹ́ ẹni bí ọkàn mi. Because I remember the first time tá kókó pàdé. Torí mo ṣèrántí ọjọ́ ta kọ́kọ́ ríra. Ó ṣe mí bí òtútù bí ẹni tí ó ròbìnrin rí. Baby, you're so beautiful, máa rí ẹ lójú ara mi. Kò wá sóhun méjì lọ́kàn mi ju pé kó wá lọ dẹ̀dẹ̀ mi lọ. From the bottom of my heart, I love you. Ooh.
Ìyàwó ilé ọkọ rẹ̀ ló ń lọ.
Ìyàwó ilé ọkọ lórí rẹ̀.
Á máa sìn ẹ́ lọ.
Olúwarun kó má padà lẹ́yìn rẹ̀.
Olórùka ló fẹ́ o.
Ìyàwó gbọ́.
Má ṣe jẹ́ kó
Ilé ọkọ rẹ̀ dùn.
Just remember, Ultimate.
Remember.
Kẹ́nikẹ́ni má ṣe yà wá láyé o.
Now that I have you, nothing can make me lose you. Now you be my queen, from now I be your king. Now you be my bride, now you be my bride. From now I be your groom. I don't want to be single again, and I'll never be single again. Look into my heart, tell me you love me. I will look into your eyes, and I'll tell you I love you. No matter the circumstance, I'll be there for you, and I will continue to love you, títí ayé. And I will continue to love you, títí ayé. And I will continue to love you, títí ayé. Ooh.
Ìyàwó ilé ọkọ rẹ̀ ló ń lọ.
Ìyàwó ilé ọkọ lómìnira.
Á máa sìn ẹ́ lọ.
Olúọ̀run kó má padà lẹ́yìn rẹ̀. Ìyàwó olórùka ni mo fẹ́ o.
Má ṣe jẹ́ kó mẹ́lòmíràn.
Má ṣe jẹ́ kó mẹ́lòmíràn mọ́ ẹ o, àyà mi.
Remember, togetherness is the
Let's stay together, be together.
Kẹ́nikẹ́ni má ṣe yà wá láyé.
I love you, I love you, I love you.
Ìyàwó ilé ọkọ rẹ̀ ló ń lọ.
Ilé ọkọ ilé ẹ̀kọ́ ló jẹ́ fún ẹ.
Á máa sìn ẹ́ lọ.
Nílé ọkọ rẹ̀. Fọ́ọ̀rì ṣàpọ̀pọ̀ra ní màjẹ̀mú wa.
Má ṣe jẹ́ kó mẹ́lòmíràn mọ́ ẹ o.
Ìyàwó bí rẹ̀ ò sí láyé. Ìyàwó bí rẹ̀ ò sí láyé o.
Kẹ́nikẹ́ni má ṣe yà wá láyé o.
Kẹ́nikẹ́ni má ṣe àwa láyé o.
Ilé ọkọ rẹ̀ ló ń lọ.
Ìwọ la ní bí ọkọ mi alábàárín mi. I love you. I love you. I love you.
Má ṣe jẹ́ kó mẹ́lòmíràn
Say bye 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 to your mommy. Bye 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 to your daddy.
Celebrity mi lórí ètò tòní, Lanre Ọmọ Tẹríba, àtòríṣe tó wà reloaded. Mo ní àtòríṣe tó wà reloaded, àtòríṣe tó ní Holy Ghost swagger. Tí àtòríṣe ò bá kọrin, tó bá jẹ́ wípé àtòríṣe ò kọrin rárá rárá, irú iṣẹ́ wo ni àtòríṣe ìbá ṣe?
Tí n bá kọrin gospel music, wow, ẹ̀ṣẹ̀ ni Atóríṣe ò bá máa jà. Àwọn kan tiẹ̀ máa ń sọ pé, ah, ẹ wo owó Atóríṣe bó ṣe dúdú, ṣé ó ń lo cream ni, ṣé ó ń bóra? Mi ò bóra o, mi ò dẹ̀ lo cream. I was once a boxer. I'm a trained boxer. Fún odindi ọdún 15 ni mo fi kọ́ ẹ̀ṣẹ̀. Ẹ ṣáà rí tí mo sọ pé mo sọ ibi tó bí mi sí, etí omi. I was once an area boy. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gba gbogbo ògo. Èmi kàn ń lanu ni, Ọlọ́run dẹ́ ni kó máa dùn létí ẹ̀yin olólùfẹ́ wa. So tí n bá kọrin ẹ̀mí, ah, ẹ̀ṣẹ̀ ni màá jà jẹun.
Lanre Tẹríba, nínú àwọn orin tí o ti kọ sẹ́yìn àti àwọn orin tí ò ń kọ lọ́wọ́lọ́wọ́, orin wo ni o kọ tí ó lókìkí jù? Orin wo ló kọ táwọn èèyàn fẹ́ràn jù?
So orin tó gbé mi jáde gangan ni Atóríṣe tí gbogbo ayé ń fi orúkọ ẹ̀ pè mí lénìí. Inú ibẹ̀ mo ti kọ Atóríṣe ooo, Atóríṣe, orí mi ò gbọ́dọ̀ burú o. Torí ẹni Ọlọ́run pé lọ́lọ́run yàn, ẹni Ọlọ́run yàn ṣóun ló ṣe lógo. Ṣe mí lógo torí pé ó ti yàn mí, ṣe mí lógo torí pé ó ti yàn mí. Atóríṣe ooo bàbá, Atóríṣe, orí mi ò gbọ́dọ̀ burú o. Bẹ́ẹ̀ ni, ìyẹn ni rẹ́kọ̀dù mi àkọ́kọ́ tí mo ṣe tí gbogbo ayé sì gbà. Rẹ́kọ̀dù tó gbé mi jáde nìyẹn. Rẹ́kọ̀dù tí mo ṣe lẹ́lẹ̀kejì, ogun pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run padà gba ògo. Gbógun lóríṣiríṣi ọ̀nà, ìyẹn King of Kings, pé rẹ́kọ̀dù yẹn ò fẹ́ kó jáde. Àṣé ògo tó wà lórí rẹ́kọ̀dù yẹn pọ̀ ju ọjọ́ orí mi lọ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé King of Kings jáde, ayé sì gbà á. Mo fògo fún Ọlọ́run lókè ọ̀run torí pé òun ló ń jẹ́ mi ní má ṣe bẹ̀rù. Inú King of Kings mo ti kọ màràmá sán etí agbóbá fẹ́fẹ́fẹ́ ìwé mi, omi ò ní balẹ̀ kó má nípa o, òṣè tí mo rọ́wọ́ rẹ̀ láàyè mi. Bàbá ti ṣẹ́gun fún mi, Olúwa ó ṣeun. Ìgbà táyé sọ̀pọ̀ tán, Olúwa gbérànwọ́ dìde.
Ó kọ orin kan wípé ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́ ọjọ́ ń lọ. Ó tún wá débì kan, ó ní bùkátà ń bẹ lẹ́yìn mi, àwọn àbúrò yapa lẹ́yìn mi, mi ò dẹ̀ fẹ́ ṣẹ́rù.
Àwọn àbúrò yapa lẹ́yìn mi, ṣẹ́ẹ̀rù ẹgbẹ́ mọ́.
Ṣé àwọn àbúrò tán yapa yẹn? Ṣàlàyé ìdí ọ̀rọ̀ yẹn.
Àbúrò ní mọ̀lẹ́bí, àwọn ará àdúgbò, àwọn ọ̀rẹ́, ẹ mọ̀ tẹ́yìn bá ní àbúrò yapa lẹ́yìn kò ń ṣe dandan.
Kò ń ṣe ẹ̀jẹ̀ èèyàn nìkan.
Biological brother èèyàn.
Kò ń ṣe ẹ̀jẹ̀ èèyàn nìkan.
At least a lot of people náà wà tó yẹ pé èèyàn fẹ́ kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ so that Olúwa lè bless life wọn náà. So ohun tí mo mean nìyẹn. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kọjá ọjọ́ ń lọ. Bàbá wọjọ́ orí mi, tètè ṣiṣẹ́ owó rẹ̀, máa jẹun wáyé asán. Torí bùkátà ń bẹ lẹ́yìn mi.
Bùkátà ń bẹ lẹ́yìn mi.
Àwọn àbúrò yapa lẹ́yìn mi.
Àwọn àbúrò yapa lẹ́yìn mi.
Mo lẹ́mi ò dẹ̀ fẹ́ ṣẹ́ ẹrú ẹgbẹ́ mọ́.
Èmi ò dẹ̀ fẹ́ ṣẹ́rù ẹgbẹ́ mọ́.
Mọ̀ọ́mísí mi retí ògo rẹ̀. Pọ́psí mi retí ògo rẹ̀. Èèyàn ọmọ aláṣẹ là. Ẹ̀yin dà ẹ́ náwó yín sókè ńlẹ̀. Èmi lọ́mọ aláṣẹ o, bàbá mi ló pàṣẹ.
Èmi lọ́mọ aláṣẹ o, bàbá mi ló pàṣẹ.
Bàbá o, bàbá mi ló pàṣẹ.
Ọ̀nà ọpẹ́ mi kọ́ bàbá gbà.
Ọba tó ṣèlérí ayọ̀ tó tún mú ṣẹ.
Ohun tó ṣe láyé mi ó jọ mi lójú.
Ohun tó ṣe láyé mi lọ́jọ́ òní ó jọ mí lójú lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run.
Ọba tó ṣe ìlérí ó tó múṣẹ o.
Yé jọ̀wọ́ wá gbọ́.
Jọ̀wọ́ wá gbọ́ ọpẹ́ mi.
Ó yẹ gbọ̀npẹ́ tí mo mú wá. Ọlọ́run bàbá gbà wá gbọ̀npẹ́ tí mo mú wá. Ọlọ́run gbọ̀npẹ́ tí mo mú wá.
Ọpẹ́ tí mo mú wá, Ọlọ́run bàbá gbà wá.
Gbọ́pẹ́ tí mo mú.
Oṣù mẹ́sàn-án ni mo gbé pẹ̀lú ibi nínú màmá. Àṣẹ Olúwa ló yà mí yàbí, kó má jẹ́ rìn bímọ láyé. Torí ẹ̀dá tó bá fomi jẹ́ fúrúgbìn o, dandan ni kó fà yọ̀ ká. Orí mi tètè là o, ẹ̀dá mi tètè là. Màmá mi dógbò o, ó máa fẹ́ jẹun.
Ọlọ́run mi tètè Ṣọlá, dá mi lóhùn lásìkò mi. Màmá mi lógo lọ, bàbá wọn fẹ́. Ó tètè Ṣọlá, dá mi lóhùn lásìkò mi. Màmá mi lógo lọ, bàbá wọn fẹ́ jẹun ọmọ.
Ọlọ́run àyànṣá mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Má jẹ́ fi ìbànújẹ́ parí ọdún yìí o. Àyànṣá mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Má jẹ́ fi ìbànújẹ́ parí ọdún yìí o.
Ìbéèrè pọ̀ látòrí Facebook, àìmọye questions látòrí Twitter, Yahoo Messenger lónìrànràn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pín wa lórí bíbí nípa Lanre Tẹríba. Àwọn kan ń sọ, àwọn kan ń pàtótónu. Wọ́n ní Lanre Tẹríba kò kí ń fi bẹ́ẹ̀ kọrin káàkiri àwọn ìjọ kéékèèké tí kò lówó tí wọ́n bá pè é wípé Lanre ti yó, ẹnu Lanre ti fẹ̀, mílíọ̀nìà ní Tẹríba. Ṣé rọ́ ni àbò òótọ́ ni?
Bíbélì sọ pé ẹ jẹ́ ká wádìí ohun gbogbo dájú ká sì di tó ń ṣe òtítọ́ mú. First and foremost, ẹni tó bá ti pè mí kí n wá kọrin ní màá lọ. Yálà ó kéré tàbí ó tóbi. Bíbélì sọ fún mi wípé ó ní kí agbo kékeré má ṣe bẹ̀rù torí pé dúdú inú Ọlọ́run láti sọ di ńlá. So I don't really believe pé church kan kéré, church kan ò kéré. It is not about money. Gbogbo ìjọ tó bá pè mí màá ti lọ ń kọrin, kò ń ṣe pé àwọn àti ó lówó àti wọn ò lówó. Jésù ló ní final say. Jésù ló ní
Jésù ló ní final say.
Lórí ọ̀rọ̀
Lórí ọ̀rọ̀ ayé mi o.
Jésù ló ní final say.
Jésù ló ní final say.
Jíjí tí mo jí lónìí, Olódùmarè ni mo kọ́kọ́ jí rí. Ó ti wá dá mi lójú. Ìgbìn ayé mi. Afọ́jú ọjọ́ rẹ̀ o. Afọ́jú ọjọ́ rẹ̀. Atọ́rísẹ́ afọ́jú ọjọ́ rẹ̀ o. Gani ọmọ Adam afọ́jú ọjọ́ rẹ̀. Òun náà ló dàgbà tó mọ́pẹ́ wá. Síwájú olórin ọ̀gá ògo jù lọ. Ẹ jẹ́ ká pe Jésù lórúkọ tó ń jẹ́ ká máa mórí balẹ̀ fọ́ba mímọ́. Arúgbó ọjọ́ ọba tó ti ga ká tó máa gbéga ní ọ̀rọ̀ gbénú ọlẹ̀ jó wùkẹ̀wùkẹ̀. Olúwa mi kábíyèsí o. Òrùlé borí àjà bámúbámú, ọba arófin sòfin tó tó. Ọba tó fọgbọ́n dilẹ̀ mú tí ò rí, ọba tó fapá omi kaná, ọba alágbára. Ọba tó jọba lórí ohun tí ò sí, tó tún jọba lórí ohun tó ń bọ̀ wá wà. Olúwa mi kábíyèsí wọn mọ̀ yìn ọ́ títí láéláé. Ọba oníbúọlá, ọba òwí gbẹ̀rẹ̀sẹ̀ funfun, arítúpitúpitú, ọba tí kun gbogbo ojú tó lé lóorun. Ọba àwọn ọ̀jọ̀gbọ́n, ẹni tí sánmà àtilẹ̀ ń wárí fún, ọba alágbára gíga kàyéfì. Ẹ má wò ó, ẹ má rí, kò ṣeé rí, ojúkójú ò gbọ́dọ̀ rí. Gbogbo ojúkójú tó bá wo bàbá, ikú ní parú wọn, èèyàn kì í wolúwa rẹ̀ gbóyè. Ìmọ́lẹ̀ tí fọ́ gbogbo oníwòkuwò lójú, aláwòfín ò lè fojú rí bàbá. Tá ń rí tá mọ̀ tá ń pàdé ẹ̀. Olúwa tó jọba lórí ọ̀sán, ọba tó jọba lórí òru, ọba dúnyúnmú, akùnyúnmú, òkòyúnmú, kọ̀yọ̀gbà tí bọ́ọ̀lù wájú àjẹ́ gbàgbàgbà. Alágbàwí ẹ̀dá láyé, Aláàfin ọ̀run ni, Ọlọ́run ò sí láyé, àkàwé rẹ̀ ò ní sí. Ayé ló fọ́ mi lójú, bàbá mi gbọ̀nà yanu yọ. Irú Ọlọ́run ò sí láyé, ọba bí rẹ̀ ò lè jọba. Èèyàn tó bá ń banú jẹ́, ẹ jọ̀wọ́ ẹ má banú jẹ́ mọ́. Àánú Ọlọ́run pọ̀ gidi fáyé, ọba bí rẹ̀ ò ní sí. Àwọn ta ló sọ pé nìkan ò lè ní láyé mọ́? Bóyá òun ló ṣẹ̀dá onítọ̀hún ẹ̀ kó wá wí fáyé gbọ́. Àwọn ta ló sọ pé nìkan ò lè ní lárí mọ́? Bóyá òun ló ṣẹ̀dá onítọ̀hún ẹ̀ kó wá wí fáyé gbọ́ o. Yẹjú ẹ̀yin tẹ́ ẹ wọṣọ lé ogun, típa yín ọ̀ká ogun tẹ́ ẹ wọṣọ lé, kógun yẹn ó fi ayé yín sílẹ̀ o. Ọwọ́ tó fẹ́ fògo ayé rẹ ṣòfò lórúkọ Jésù kó fi ara pa ọ́. Ìyá tó bí mi ò bí mi láfọ́jú. Bàbá tó bí mi ò bí mi láfọ́jú. Ayé ló bínú kán wọ́n sọ kán sínú omi. Ayé bínú wọ́n sì dayọ̀ sínú èrùpẹ̀. Ẹ gbọ́, iyejú ẹ̀yin tí ọ̀tá fi ṣùgbọ́n sí lára tẹ́ wà ń bí. Torí pé ẹ̀yin rìnà rí mi, èmi ò rìnà rí yín. Ṣùgbọ́n tí ayé mọ̀ yín mọ̀ yẹn, bó ti wulẹ̀ ọ́ lágbára tó kó di àwátì. Oh my God. Gbogbo òṣòro kọ́ nípa owó ká. Ogun tí ipá rẹ̀ ọ̀ká tó wọṣọ lé lórí. Ogun tí ipá rẹ̀ ọ̀ká tó wẹ̀wù lé lórí. Torí pé wọ́n pè ọ́ sí ibi àpéjọ yìí, ó sì ráàyè wá. Lórúkọ bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, kógun yẹn di àwátì. Gbogbo àwọn tó ṣe àmì gbólóhùn yìí, agbára tó lòun máa pa ẹ́ lẹ́kún, lórúkọ bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́ kó di òkú lónìí. Ogun tó sọ pé lójú ọ̀nà ló máa kú sí, lórúkọ Jésù, àánú gbèmí lálẹ́ yìí o. Àwọn òkòkò dàyà àti bàbá mi láàmú, wọn ò jẹ́ kán bímọ púpọ̀. Wọ́n wá bí ọmọ mẹ́sàn-án péré. Èwo ni ha? Èèyàn ló bí dọ́sìnì mẹ́fà. Nínú ọmọ mẹ́sàn-án yẹn, èmi nìkan ṣoṣo ní ọkùnrin tó wà níbẹ̀. Gbogbo ẹ̀yin tí ọ̀tá ti gbomi lójú yín rí tẹ́ wà ń bí, alágbára ńlá kó pa yín lẹ́rìn o. Ọba tó fà mí yọ nígbó aṣẹ́gìtà, ogun tí ayé sọ pé ó máa gbé ọ lọ yẹn, ìwọ ló máa rẹ́yìn ẹ̀ o. Ogun tó sọ pé òun máa fi ọ́ sẹ́lẹ́yà, ò ní rí mọ́ lẹ́yìn àdúrà ẹ̀. Atóríṣe àti fẹ́ràn rẹ̀ àti wá. Ohun tó kù àwa náà kò tó yẹ ká ní tà tí ní alágbára kó yọ̀ǹda ẹ̀ fún ayé wa. Ọmọ tí ayé ń gbé pamọ́ nígbà kan àná, ó di àpéwáwò lénìí, ó di ìrántí fún orílẹ̀-èdè. Gbogbo ẹ̀yin tí ayé ti gba ògo sọnù lọ́wọ́ yín, tí ẹ bá rí àmì ìṣe, ẹ gba ògo ayé yín padà.
Ọmọ tẹríba, hallelujah.
Àtòríṣe Ọlárẹ̀wájú o, ọmọ tẹríba, hallelujah.
Àtòríṣe Ọlárẹ̀wájú o, ọmọ tẹríba, ẹnjìníà.
Àtòríṣe Ọlárẹ̀wájú o, ọmọ tẹríba, hallelujah.
Àtòríṣe.
Oríṣe.
Ìrìn àjò ẹ̀dá fòwúrọ̀ rẹ̀.
Orí ló gbọ́mọdé bí re.
Ó bẹ̀rẹ̀ ìrìn àjò láláì rẹ̀ nìkan.
Àyàfà torí ṣe tíjọ́ lọ́rùn ọba.
Ó fẹ́rẹ̀ ìlú Amẹ́ríkà, ayé ní gbógun dé.
Hallelujah ló tún bá dé to the King of Kings, ọba àwọn ọba.
Ó bẹ̀rẹ̀ ìrìn àjò láláì rẹ̀ nìkan.
Àyàfà torí ṣe tíjọ́ lọ́rùn ọba.
Ó fẹ́rẹ̀ ìlú Amẹ́ríkà,
Hallelujah ló tún já sí to the King of Kings, ọba àwọn ọba. Àtóríṣe.
Introduction. My name is Lanre Teriba. Atorishi, this is my dance song. Sing hallelujah. Everybody come and sing hallelujah.